Alẹ́ ti jáde tán, ọ̀lẹ wà lórí ibùsùn, ó ń yí káàkiri lórí ibùsùn. Ẹsẹ̀ kan níwájú, ẹsẹ̀ kan lẹ́yìn, ọ̀lẹ ò máa kúrò lójú kan. Ọ̀lẹ àti ẹ̀ máa rò pé òun gbádùn, nítorí nígbà tí gbogbo ará àdúgbò tí wọ́n jáde, ọ̀lẹ wà níbi tó sùn sí, àwa máa fẹsẹ̀ palẹ̀ káàkiri àdúgbò. Bọ́n bá ní nǹkan ṣẹlẹ̀ nílé kẹta, wọ́n á ní ẹ lọ pe ọ̀lẹ wá. Bí nǹkan bá sọnù ládùúgbò, wọ́n á ní ó yẹ kó mọ̀ sí i. Ọ̀lẹ afàjò, ọ̀lẹ alápá má ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyà ó dábòra. Ǹjẹ́ ìwọ wá mọ̀ wípé ẹni tí ó kọ̀ láti firun dúdú ṣiṣẹ́, àfàìmọ̀ kó má firun funfun kó fi tọrọ jẹ lọ́jọ́ ọ̀la? Ìwé mímọ́ wá sọ kinní kan wípé ẹni tí ò ṣiṣẹ́ kò lẹ́tọ̀ọ́ láti jẹun. Tó o bá ń jẹrú oúnjẹ bẹ́ẹ̀, oúnjẹ èèwọ̀ òun ló ń jẹ. Tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ rẹ, yéé fi ẹsẹ̀ gbálẹ̀ káàkiri, kí o wá ṣẹ́kún iṣẹ́ ọwọ́ rẹ nígbà tí agbára wà, nígbà tí okun ṣì wà, nígbà tí ọjọ́ ogbó ì tí dé. Ìmọ̀ràn mi rèé fún ọ o, ọ̀lẹ. Kò tí ì pẹ́ jù fún ọ láti ronúpìwàdà, láti gbé ìgbésẹ̀ tuntun. Èmi náà máa ní ọmọ àjókòótàgbà má ṣe rán níṣẹ́, àyà Bọ́dúnrìn tó sọ wípé ó dàbọ̀.